Àwọn òṣèré orí ìtàgé ilé wa ti fariwo ta eyín níkànnì ayélujára lórí ọ̀rọ̀ Nkechi Blessing náà mọ̀ ni. Ah, kí ló ṣẹlẹ̀ sí Nkechi Blessing? Gbogbo ẹ̀ lẹ́gbọ̀ọ́ lẹ́nu wa lórí fídíò. Ṣùgbọ́n tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ̀yin ń wò wá ní oṣù bàbàbà tó kù díẹ̀ tí yóò parí. Àmà ní sẹ̀sìn àwọn ọmọ wa, ẹbí wa, ará wa, wọn ò ní bá a lọ. Oṣù bàbàbà kò ní dì wá mẹ́rù lọ. Kí ló ṣẹlẹ̀ táwọn ènìyàn fi bọ́ sí ìkànnì ayélujára tí wọ́n fi ń comment eyín sórí post Nkechi Blessing? Níṣẹ́ ló fi eyín àwòrán kan sí ìkànnì ayélujára rẹ̀ níbi tó ti lóyún. Àwọn ènìyàn wá ń sọ pé congratulation, congratulation. Bẹ́ẹ̀ ni àwọn kan tún ń sọ yìí pé AI ló fi create eyín artificial intelligence eléyìí táwọn ènìyàn máa ń fi sọ àwòrán wọn di bí wọ́n bá ṣe fẹ́. Ṣùgbọ́n nígbà tí èmi náà wò dáadáa, ojú ń jọ Nkechi Blessing pọ̀ pé ṣé lóòótọ́ ni Nkechi Blessing ti lóyún ni? Àbí ẹ̀yin olólùfẹ́ wa, ẹ jọ̀ọ́ ẹ bá wa wo eyín àwòrán yìí dáadáa. Ẹ gbọ́, ṣé AI ló fi create ẹ̀ ni? Àbí lóòótọ́ ni Nkechi Blessing ti lóyún? Èmi ò tiẹ̀ mọ̀ torí pé ọ̀rọ̀ AI yìí gan náà gan sí ò fẹ́ sú wa. Ẹ gbọ́, kí ni èrò tí ń ṣe AI ni